Ò sí bẹ́ẹ̀, ìyálóde?
Elédùmarè ò ń gba àdúrà kankan, kò sẹ́ni tó ń gba
Ṣé kádàrá wà nínú ẹ̀sìn yín àbí ò sí ń bẹ̀? Ẹ má máa ṣe bíi pé ẹ máa ń rude. Tá a bá wá bá yín, ẹ máa rude. Tẹ bá tún dọ́dọ̀ wá, ẹ tún rude. Kí lẹ fẹ́ fi ṣe? Oye, ẹ ní ìjẹ, ẹ jẹ́ kí nǹkan máa yí àwọn èèyàn, ẹ má máa da ọ̀rọ̀ rú.
We did not bring anybody
Ṣé kádàrá wà nínú ẹ̀sìn yín àbí ò sí?
Ẹ jẹ́ kí bàbá ètò láyé mi láìkí bẹ́ẹ̀ ṣe ìtàjẹ́, kò sẹ́nibọ̀dì tó.
This Venero now saying that Allah yóò gbàdúrà kankan, kí ló
Hello, you are the one.
Ẹ rí pé mo ẹ rí pé mo
Ẹ̀yin nìkan, ẹ̀yin nìkan lẹ jẹ́ kí n sọ̀rọ̀.
Kémi náà wá máa wá máa ta sí pé Elédùmarè yín ò gbàdúrà kankan.
Ẹ kàn interject mi ni láti lè má kó ọmọ ẹ̀yàn kọ́ ni kó bú Elédùmarè.
Kò sẹ́ni tó báyàn jà ń bí báyìí náà, so I have to
O ò lè bú Elédùmarè, o ò ní right láti bú Olódùmarè. Ó yẹ.
Ìyálóde, ṣe bí mo
So òun ní right láti bú Allah.
O ò lè bú Olódùmarè. Ẹ jọ, tó bá jẹ́ kó fẹ́ bú Olódùmarè ni, ẹ drop ẹ.
Ṣé òun ní right láti bú Allah? Ètò láyé, did I bú Elédùmarè in this place?
Ìwọ ẹ̀yin náà máa ń drop mi. Ẹ jọ, ẹ drop ẹ, ẹ jọ, ẹ drop ẹ. Tó bá jẹ́ Olódùmarè ló wá bú ń bí,
Ẹ jọ, network ọ̀dọ̀ mi
Ṣé mo bú Elédùmarè níbí báyìí?
Má máa Hello, hello, ẹnìkankan ò bú Elédùn,
gbọ́ mi.
Kí ló dé máa ń ṣe àbòsí báyìí?
ẹnìkankan ò bú Allah ń bí báyìí.
Kí ló dé tẹ máa ń ṣe àbòsí báyìí?
Kẹ́nìkankan bú Allah ń bí báyìí.
Mi ò bú anybody níbí báyìí, mi ò tàbùkù ẹ̀sìn ẹlẹ́sìn, mi ì tàbùkù yín.
Ìyálóde.
Venero now
Ìyálóde, ìyálóde, ìyálóde.
wá tàbùkù tèmi tó jẹ́.
Ìyálóde, ìyálóde, with all due respect, ìyálóde, I do not want to remove you. I do not want to drop you. I do not want to do so. I do not want to. I do not want to.
To do it, there is nothing bad in it, ancestor. Mi ò bú anybody now.
Can you Ẹni
Ẹ jọ gbogbo
If you want to remove me, you can remove me now.
Ṣe lè ní sùúrù, ṣe lè ní sùúrù?
Ọ̀rọ̀ là ń sọ, ọ̀rọ̀ là ń sọ.
Ìyálóde.
You are not sọ pé ẹ Allah yóò exist.
Ẹ ní sùúrù.
Kébì náà wá máa sọ̀rọ̀, kí wá máa sọ̀rọ̀ sí yín, ṣó dáa bẹ́ẹ̀?
Ok, ẹ má bínú, ẹ má bínú, ó ti tán, ẹ má bínú, ṣó ti tán? Ìgbà tí ìyá yẹn ń sọ̀rọ̀ yẹn, mo mute wọn.
Ẹ jọ, gbogbo iléeṣẹ́ ń gbọ́ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ tèmi sọ báyìí.
Akéde.
Network mi, ẹ jọ, ẹ ṣe sùúrù. Ìjà yẹn ló kàn débi ẹ. Ìyálóde, ẹ jọ, ẹ ní sùúrù, ancestor tí ń bá yín sọ̀rọ̀.
Mo ti ní kó ṣe sùúrù. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà tí mo ìyá wa sọ ọ̀rọ̀ yẹn lóòótọ́, mo dẹ̀ mute wọn, and bí mo ṣe mute wọn, wọn ò dẹ̀ on mute. Ìyẹn ló ti jẹ́ pé a fún yín ní maximum respect tó yẹ kéèyàn gbà mí bá la fún yín.
No, you have to tell her that what she said is not good. À ń yára wa ní làákàyè ọ̀rọ̀ ni now.
Ìyálóde, ẹ mute now. Ah, this is, ah God, ẹ kàn. Ẹ jọ̀ọ́, bàbá Abíọ́dún, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí bàbá ètò láyé land. Ẹ jẹ́ náà tí kí gbogbo ilé, everybody, ẹ mute, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ní, ẹ jẹ́ kétò yìí lọ bó ṣe yẹ kó lọ náà. Ẹ jọ̀ọ́ náà, gbogbo ilé, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ kétò láyé land, ẹ jẹ́ kétò yìí. Àwọn èèyàn ń kẹ́kọ̀ọ́. 288 people are not small now. Ẹ má jẹ́ káwọn èèyàn kàn burn data for nothing now. Let them gain something. Àdúrà ń gbà, àbádúrà ò gbà, ẹ jẹ́ ká fìdí ẹ̀ múlẹ̀. Èmi wà lára wọn tí mo lè fi sọ fún yín pé ètò tọ́lọ́run ní fún ẹ, tó bá jẹ́ pé 40 years ló tó máa lọ́kọ, ló tó máa bímọ, kó o pray láti 20 years, kó o lọ máa gbé lórí òkè, kó o fi gbogbo ojú ayé ẹ lọ máa gbé
No, ẹ mọ̀ ṣẹlẹ̀, ìyàwó ancestor, ìyàwó ancestor.
Sá.
Ìyàwó ancestor, ṣe ń gbọ́ mi mà?
Mo ń gbọ́ yín sà.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé ìyá wa Velora, àwọn ló gbé kinní yẹn, àwọn ló gbọ́rọ̀ yẹn pásọ́nà sí ìyálóde. Wọn bá ti jẹ́ kí ètò láyé yanjú ọ̀rọ̀ yẹn tó dà, àwọn èèyàn á lè rí nǹkan mú. Ṣe understand? So nǹkan tèmi kọ́ rí ẹ̀bọ̀ network ọ̀dọ̀ mi tó da yẹn ló jẹ́ kí n tètè dá sí i. Mi ò mọ̀ bóyá everybody gọ́sẹ̀ ń gbọ́ mi báyìí. Mi ò tẹ̀ mọ àwọn èèyàn tó wà ní live báyìí. TikTok kò gbé wá lọ́dọ̀ tèmi bí.
Bàbá mi, ẹ má bínú, ẹ ìyá ancestor, ẹ má bínú mà. Ṣe rí reason tí mo ṣe fún máa ilé sọ̀rọ̀ wọn ni pé immediately tí bàbá ètò láyé sọ wípé kò à ní ìgbà máa gbàdúrà wípé ká máa pé àdúrà ò pé à ní ìdádúrà, pé téèyàn bá ṣe the right thing, pé everything ti wà programmed.
Àǹtí Múlíkà, àǹtí Múlíkà Akérénkín o.
She said immediately she picked that point pé definitely à ń sọ sí pé Elédùà ò kì í gbàdúrà nìyẹn o, pé ṣọ́ ti ń gbọ́ sí yín o, wọ́n ti ní kọ́ mọ́ máa gbàdúrà sí Elédùmarè wọn mọ́ o. It's not making any sense. Allah tí yín gan exist.
Ẹ jọ, ancestor, mi fẹ́ sáré phrase ọ̀rọ̀ tí Ẹ̀tùláyé sọ kéèyàn tó má lọ. 80.
Ọ̀hún tẹ̀ dárúkọ Elédùmarè, Almighty no lo, that's the phrase he used, and they cap that word. Òun ló fà á tí Veloga fi ń sọ̀rọ̀, tó fi ń jẹ́ kọ́ mọ̀ wípé wọ́n ti translate ọ̀rọ̀ Elédùmarè straight. Àwọn náà yìí sójú Elédùmarè. That man that you call that evangelist, I don't know his name, but that one and the Iyalode àmì ìsáyé yìí sọ̀rọ̀ àyẹ̀mẹ́pẹ̀rẹ̀ sọ Elédùmarè mọ́ o.
Innovative, innovative,
Apology.
I'm following them.
Ẹ má bínú, innovative, ṣe ń gbọ́?
Yes ma, yes sir.
Yeah, ẹ má bínú, innovative, innovative, ṣe ń gbọ́ mi?
Gbogbo.
Ah, ọmọ, network mi ò dá o. Ṣe rí nǹkan tó wà ń bẹ̀, tó bá sọ pé Elédùmarè ń gbàdúrà, kò ń ṣe ọ̀rọ̀ ìbínú sí Elédùmarè. Even ẹ bá sọ̀rọ̀ yẹn lójú tèmi, kì í ṣe déédéé ni, torí nílẹ̀ tí ilẹ̀ wa ń bì, à ń gbàdúrà. Àdúrà yẹn wọ́n ẹ̀ṣẹ̀ gbé wa ní nígbà tẹ́sìn méjèèjì wọlé. Àwọn baba ńlá wa máa ń júbà ni, wọ́n dẹ̀ ń ṣe nǹkan tó tọ́. Nísìnyí, tó lọ sóko, tó lọ gbìn nǹkan, kò gbàdúrà pé kí iṣu wù. Ó gbèsè sẹ́yìn tó dẹ̀ pé ègbè tó ń ṣe yìí, ó follow procedure tí Elédùmarè ti fi lélẹ̀ pé tó bá ṣe nǹkan báyìí, ó máa ré sí ẹ̀. Nǹkan tí ètò láyé ń sọ nìyẹn pé nílẹ̀ Yorùbá bíi, tó bá ti lè ṣe nǹkan tó tọ́, èèyàn tó bá jẹ́ in the first class, orí ẹ̀ máa gbé ẹ́, torí ó ti ṣe nǹkan tó tọ́ láti lọ fún ipò yẹn. So gbogbo ìtàn sọ yẹn pé Elédùmarè ń gbàdúrà, kò ń ṣe kí ṣé nǹkan tí ètò láyé sọ yẹn, nǹkan tí ètò láyé náà ń sọ nìyẹn. Elédùmarè ń gbàdúrà, ìgbésẹ̀ ló máa determine bí ọ máa là. Ṣe understand? So gbé jẹ́ yẹn. Tó bá Elédùmarè ò gbàdúrà lọ́dọ̀ tèmi, kò ṣàbùkù sí Elédùmarè rárá, torí àdúrà yẹn, ìwúre làwọn baba ńlá wa máa ń wúre, ìwúre
Mo kí gbogbo lé o, mo kí gbogbo lé o.
Bóyá jẹ́ nìyẹn, gbogbo lé.
Hold on.